Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàárín ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 1 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run ń kọ́ni, apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 25 ẹsẹ̀ 4. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ. Orin Dáfídì orí 25 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 13. Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n láàárín àwọn tí ó pé, ṣùgbọ́n kì í ṣe ọgbọ́n ti ayé yìí tàbí ti àwọn olórí ayé yìí tí ó di asán. Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀, àní ọgbọ́n tí ó farasin, èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa, èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbá ṣe pé wọ́n ti mọ̀ ọ́n, wọn kì bá ti kan Olúwa ògo mọ́ àgbélébùú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé ohun tí ojú kò rí àti tí etí kò gbọ́, tí kò sì wọ ọkàn ènìyàn lọ, ohun wọ̀n-ọn-nì ni Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́ ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣí wọn payá fún wa nípa ẹ̀mí rẹ̀. Nítorí pé ẹ̀mí ní ń wádìí ohun gbogbo, àní ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Nítorí ta ni nínú ènìyàn ni ó mọ ohun ènìyàn bí kò ṣe ẹ̀mí ènìyàn tí ó wà nínú rẹ̀? Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó mọ ohun Ọlọ́run bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n àwa ti gbà kì í ṣe ẹ̀mí ti ayé bí kò ṣe ẹ̀mí tí í ṣe ti Ọlọ́run, kí àwa kí ó lè mọ ohun tí a fi fún wa lí ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ohun náà tí àwa sì ń sọ kì í ṣe nínú ọ̀rọ̀ tí ọgbọ́n ènìyàn ń kọ́ni, ṣùgbọ́n èyí tí ẹ̀mí mímọ́ fi ń kọ́ni, nínú èyí tí à ń fi ohun ẹ̀mí wé ohun ẹ̀mí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo sọ nípa bí Ọlọ́run ṣe ràn mí lọ́wọ́ láti parí iṣẹ́ ìwádìí ìkẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀ àgbà nípa kíkọ́ mi bí a ṣe ń yanjú ìṣirò tó le nípa ọ̀rọ̀ rẹ̀. Lónìí, mo fẹ́ sọ òmíràn fún ọ nípa bí Ọlọ́run ṣe ń kọ́ àwọn ọmọ rẹ̀. Ní ìgbà tí mò ń kọ́ ẹ̀kọ́ láti gboyè ìmọ̀ ìjìnlẹ̀ àgbà ní Yunifásítì Èkó, alábòójútó mi ará India fún mi ní iṣẹ́ àṣetiléwá kí ó tó rìnrìn àjò. Nígbà tí ó dé, mo ti ní ìlọsíwájú tó làmìlaka, èyí tí ó mú kí ó bi mí pé, "Enoch, mo mọ̀ pé Krìstẹ́nì ni ọ́, torí náà o kò ní purọ́. Ta ló ràn ọ́ lọ́wọ́?" Kò gbàgbọ́ nínú Ọlọ́run, ṣùgbọ́n ó mọ̀ pé Krìstẹ́nì kì í purọ́. Mo mọ̀ pé tí mo bá sọ pé Jésù, yóò fi mí ṣe yẹ̀yẹ́, torí náà mo sọ pé Ọ̀jọ̀gbọ́n Ìmánúẹ́lì, èyí tó tọ́ka sí ọ̀kan nínú àwọn orúkọ Jésù, bí a ti rí nínú ìwé Mátíù orí 1 ẹsẹ̀ 23. Nígbà tí o bá di kòríkòsùn pẹ̀lú Ọlọ́run, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní ìpele ọgbọ́n àti òye tó tayọ ti àwọn ẹgbẹ́ rẹ. Bí o bá ṣe súnmọ́ Ọlọ́run sí ni yóò máa mú ọ gbọ́n sí i, Ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní dáhùn àwọn ìbéèrè ní ọ̀nà tí yóò fi hàn gbangba sí àwọn ènìyàn pé Ọlọ́run ló ń kọ́ ọ. Ìwọ yóò wo àwọn ìṣẹ̀lẹ̀ tó le, Ọlọ́run yóò sì fi àwọn ọ̀nà àbáyọ wọn sí ẹ̀mí rẹ. Ní ìgbà tí o bá lo àwọn ọ̀nà àbáyọ tí Ọlọ́run fún ọ, àwọn ènìyàn yóò máa rò pé o gbọ́n gan, nígbà tí ó jẹ́ pé o kàn ní olùkọ́ tó ju àwọn olùkọ́ lọ ni. Ìwé Gálátíà orí 3 ẹsẹ̀ 27 wí pé, nítorí pé iye ẹ̀yin tí a ti baptisí nínú Kristi ti gbé Kristi wọ̀. Ní ilẹ̀ Yorùbá níbi tí mo ti wá, òwe kan wà tó sọ pé tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ. Wípé a baptisí rẹ nínú Kristi fi hàn pé o ti di ọ̀kan pẹ̀lú Ọlọ́run. Bí o bá ṣe ń dàgbà nínú rẹ̀ nípa gbígba àdúrà lójoojúmọ́, níní ìpéjọpọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ yòókù, kíka Bíbélì rẹ, kíkéde ìhìn rere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní gbé ní ọ̀nà tí Kristi ìbá fi máa gbé bí ó bá jẹ́ pé ó ṣì wà ní ayé. Ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní ìpele ọgbọ́n tí ó ga ju ti àwọn tí ó yí ọ ká lọ nítorí o ti yọ̀ǹda fún Ọlọ́run àti pé o ti farajì fún un pátápátá. Olùfẹ́, Ọlọ́run ni olùkọ́ tó ga jùlọ. Inú rẹ̀ ni gbogbo ọgbọ́n àti ìmọ̀ wà, bí a ti rí nínú ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 2 àti 3. Tí o bá fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú rẹ̀, tí o kò sì sinmi lé ìmọ̀ ara rẹ, bí ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 ṣe sọ, yóò jẹ́ olùkọ́ rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí o bá di kòríkòsùn pẹ̀lú Ọlọ́run, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní ṣe bí rẹ̀. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lẹ́fítíkù orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń fẹ́ ọ nígbà gbogbo. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.